Hello, everybody. Good morning. Good morning. Welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ̀yin èèyàn mi, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Ṣé àlàáfíà ni mo bá yín? Hope you're fine, hope you're good, hope you're keeping well. God bless you. Ẹ mo fẹ́ sáré ganu sí ọ̀rọ̀ VDM tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. And I just have an opinion. Don't get me wrong o. This is how I feel and this is how I understand it lórí justice for Mohbad. Because ṣé mọ̀, yeah, yes, I have an opinion and I want you kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Okay, maybe we got VDM wrong for what he said. Maybe. Because when I sat down and I thought about it, the whole idea is all about J4M, Justice for Mohbad. And for it being J4M, tẹ́ bá wo nǹkan tí VDM náà ṣe is as a result of justice for Mohbad. Let's be frank. Ká sọ pé ó ní personal interest, ó ní personal ṣe ti understand, fine. And at one point, everybody has been distracted either this way or this way because kí ni justice for Mohbad yẹn ó ti pín sí oríṣiríṣi. But at the same time, if we all take all these things and put it together, ẹ máa rí pé at the end of the day, we are still arriving on justice for Mohbad. Ìgbà tí VDM explain ara ẹ̀, ká sọ pé fine, ó fẹ́ nail Zlatan. But with everything being happening now, wait o, Zlatan mọ̀, ó mọ̀ bóyá wọ́n ṣe Mohbad léṣe nínú show yẹn, but at the same time, career Zlatan is at risk. Ṣé ti understand? Ká tiẹ̀ yọ VDM, ẹ jẹ́ á yọ VDM kúrò nsìn, ká gbàgbé pé VDM ó ṣe nǹkan kan, ó sọ nǹkan kan tá a like, ẹ jẹ́ á yọ kúrò, ẹ jẹ́ á yọ VDM kúrò ní ọ̀rọ̀ yìí. But if you look at it, Sam Larry wá attack Mohbad mọ́lé. Ìgbà tí Sam Larry wá attack Mohbad, then Zlatan jáde, ó stop attack. The next day, Mohbad lọ file petition against Sam Larry. Ó dẹ̀ fi Zlatan ṣe witness. Ó fi Zlatan ṣe witness because tá a bá wo ọ̀rọ̀ yìí dáadáa, kó má jẹ́ pé èèyàn gan tá à ń protect, kó má jẹ́ pé òun gangan mọ̀ nípa ikú Mohbad o. Because bọ̀dá Sam Larry sọ pé àwọn fẹ́ wá ra aṣọ ní beach ni làwọn fi rí pé wọ́n ń ṣe content mẹ́yẹn. Èmi ò tẹ̀ fẹ́ ká tún ṣe mọ̀, fine, à ń jà sí, à ń jà sí, but at the same time, tá a bá ń sunkún, a máa máa ríran. Mohbad kó tó kú, ó fi Zlatan ṣe witness orí petition tó file against Sam Larry. Sam Larry sọ pé àwọn ṣeré, àwọn sì lọ jàmàlà, tá a dẹ̀ rí Zlatan tó ń fẹ̀yìn pẹ̀lú Sam Larry. There is another video àwa mọ̀ tó sọ pé Zlatan wọ the same singlet tó fi attack yẹn náà ló sì wọ̀, tó ń sunkún, tóbìnrin kan sunkún nu fídíò yẹn pé Sam Larry, ẹ wo nǹkan tí Sam Larry ṣe sí Mohbad. Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe pé we are protecting àwọn tó set Mohbad up? Torí tó bá jẹ́ pé Sam Larry, àrí fún fídíò yẹn, tó bá jẹ́ pé ó na Mohbad níjọ́ yẹn lóòótọ́ tí Mohbad sọ pé òun lọ́lé, ẹ jọ̀ọ́, kí wàá ní Zlatan ṣe tó ń fẹ̀yìn pẹ̀lú Sam Larry nínú fídíò táwọn lẹ́yìn ìgbà tí Mohbad ti kúrò ńbẹ̀? Kí ló dé tó jẹ́ pé ok, wọn ò wá na Mohbad níjọ́ yẹn, kí ló dé tí Mohbad lọ file petition ní the next day tó tún fi Zlatan ṣe witness? Because I think we are getting something mixed up just because we just don't like Very Dark Man. Òun ni mo sọ pé let's remove Very Dark Man from this whole thing. If Mohbad himself write a petition against Sam Larry and uses Zlatan as a witness, that means something happened to Mohbad and Zlatan knew and he was keeping quiet. This whole idea, let us just base it on we are fighting for justice for Mohbad. Forget about anything. Okay, ká wá sọ pé the reason tí Zlatan ò fi fẹ́ sọ̀rọ̀ ni pé he doesn't want his career to be ruined.
And I'm trying to understand how is his career going to be ruined? Because we all know Sam Larry and Naira Marley, wọ́n fìyà jẹ Mohbad, right? Gbogbo wa la mọ̀ yẹn, that's a fact. And Zlatan can help us nail these people because somehow at this point, these people are working free. And the same Zlatan làwọn ò fẹ́ yẹ kó sọ̀rọ̀ tó lè bá wa nail ẹ̀. And how is that going to destroy Zlatan's image? It's not. Because he's doing the right thing for what we are fighting for, for what we know is still justice for Mohbad. A lè wo àwọn Sam Larry àti Naira Marley come bring down Zlatan because we are already behind Zlatan. How is it going to be possible? Báwo náà ṣe fẹ́ bring down career Zlatan? Him talking is not going to bring down, it's going to bring down the Marlians. Is that not what we want? Is that not why we are fighting? Is that not what we don't want VDM to cover up? Is that not what we don't want VDM to clear their name? We don't want them to clear their. Now, this is the time for us to bring them down using Zlatan. If this really happened, I don't think Zlatan career is at risk because we already know that these people, the Marlians, already did what they did to Mohbad and they were going to work free. They have worked free. Kì í ṣe pé going to work free. They have worked free. Let us nail them. Is that not the whole idea of what we want to do? If we nail them now, a ti mọ̀ pé okay, wọ́n ti jìyà ẹ̀ṣẹ̀ wọn, because right now we have already divided again. The same division ni la máa ń divide every time, tó jẹ́ pé at the end of the day, tó bá lọ tó bá bọ̀, a ní rí ibì kan yọrí sí. Lọ́rọ̀ Mohbad, the same division ni la máa ń divide every time. At the end of the day, tó bá lọ tó bá bọ̀, we no have a unified answer. Gbogbo ẹ̀ tó máa dàrú, ó tún máa scatter ni, because we are looking at justice for Mohbad. Àti ẹ̀ tí ì rí nǹkan kan gbà. Àwọn tó bully ọmọ yẹn, Liam, DNA, autopsy, àti rí nǹkan kan. Mohbad tá à ń jà fún sọ pé Zlatan ni witness o. Kí ló dé tá a fi fẹ́ jẹ́ kí Zlatan sọ̀rọ̀? Tìbí Mohbad ní gbogbo wa ń jà fún, ẹ gbàgbé VDM. Mohbad tá à ń jà fún, ó kọ petition pé Sam Larry náà in the presence of Zlatan. Why are we now protecting Zlatan? Why can't he? Nobody is going to ruin his career, because ìgbà tí mo jókòó tí mo ro kìíní dáadáa, mo ní at the long run, we are all fighting for Mohbad. We are all fighting the Marlians for Mohbad. Why are we now protecting somebody that Mohbad himself said is his witness? Nothing is going to happen to Zlatan, let's be frank. Nǹkan tí èmi wá ń sọ ni pé ṣé Zlatan ṣé jẹ́ńlé orò jẹ́ńlé egúngún ni? Because you cannot be a friend to the enemy of Mohbad and Mohbad will be using you as a witness. Ọmọ yẹn ò sí láyé mọ́ sìn, we could have asked him. Ọmọ yẹn ò sí láyé mọ́ sìn, we could have asked him. Because ṣe ló dàbẹ̀ ni pé Zlatan ń ṣe sí left, ó ń ṣe sí right. Mohbad did not know who Zlatan is. He thought it was his friend. If Sam Larry is beating up Mohbad like that, and Zlatan is laughing with Sam Larry, that is speaking something. This is an enemy in disguise. Mi ò rò pé Mohbad gan mọ̀ pé enemy ni Zlatan jẹ́ fún un. Because Zlatan is protecting what? He doesn't want to speak for Mohbad and he doesn't want to speak for Naira Marley àwọn Marlians. Is that not saying something to us? Torí gbogbo nǹkan tí everybody ń sọ lórí social media is just as a result of we want to fight VDM. Ẹ já pa ìyẹn tì, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Let's look at the main topic itself, the J4M tá a wà lórí ẹ̀. Zlatan don't talk for this, he doesn't talk for that, and he was there. Why is he keeping quiet? At least what the public wants is for him to tell us, speak a side. Ó ní wọ́n sọ pé tó bá ti sọ̀rọ̀ wípé o máa pọ̀ ẹ̀jẹ̀. Ó ní wọ́n sọ pé tó bá ti ṣe kinní kan is as a big result of you being an enemy. Ní orí J4M, everybody know where everybody stand. If you stand for Wunmi, You're standing for Wunmi. If you're standing for Mohbad, the Baba Mohbad, you're standing for Baba Mohbad. At the end of the day, tẹ́ bá wo gbogbo movement, gbogbo kìíní, it's still coming back to be like J4M náà ni, but different ways náà gbà wọlé. Wùmí fúnra rẹ̀ sọ pé àwọn Marlians, wọn ò lè sọ pé wọn ò ṣe nǹkan kan, wọn ò lè sọ pé wọn ò bully Mohbad. Ọmọ yẹn sunkún nígbà tó ń sọ lórí interview. So if Wunmi said the Marlians bully, which is the wife tó mọ gbogbo nǹkan tá a fẹ́ kó sọ náà ló ti sọ, why is Zlatan that call himself his friend avoiding to fight for him? That is just it. Okay, tá bá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, wọn ò pa Mohbad ńjọ́ yẹn, ká gbà. Ìwọ sọ pé wọ́n Sam Larry sọ pé Zlatan ló kó sí wọn láàrin, pé wọn ò ná Mohbad. Nǹkan táwọn Sam Larry sọ nìyẹn. How do we believe? That means something is fishy. If the Sam Larrys, if they are innocent, I think they are innocent ní ọjọ́ yẹn, from what he said, because I'm going to say it the other way. Ṣé ti understand it? We're going to say if they were innocent and they did not beat Mohbad that day, right? Ní ọjọ́ tí Zlatan kó sí wọn láàrin, tó bá ná Mohbad, ṣé Sam Larry máa ní ìgboyà láti wá sọ pé kí Zlatan wá sọ̀rọ̀? He was there. Ṣé ó máa ní ìgboyà tó tún máa wá ṣe interview, àbí kó dẹ̀ jẹ́ pé wọ́n ti threaten Zlatan lẹ́yìn wípé kó gbọ́dọ̀ gbà sí side wọn, àbí kó ti jẹ́ pé Zlatan àti wọn ti jọ wà nù nǹkan kan tó ti fi ń blackmail ẹ̀ lọ́ndà? Because òun ni mò ń sọ yìí sìn báyìí pé no genuine friend of Mohbad will ever keep quiet, because ẹ wo kí lorúkọ bọ̀bọ̀ yìí, Bella Shmurda, ẹ wo bó ṣe ń throw shade sí Naira Marley àti Sam Larry ìgbà tí gbogbo kinní yẹn ṣẹlẹ̀. He wasn't even hiding it. Imagine it was Bella Shmurda that was there at that distance that day. Bella Shmurda will have tell us pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Nǹkan tí ò yé mi ni pé, what is Zlatan protecting? This is the person that buy your friend and we want to nail the person. We have seen you in videos tó ti ń bẹ́ nìyẹn fẹ́yìn tẹ́tí ló ń jàmàlà. So kó má jẹ́ pé Zlatan gan ni enemy of in disguise. Kó má jẹ́ pé Zlatan gan ló pe àwọn people wọ̀nyẹn wípé ibi báyìí làwọn wà kan wá kà mọ́bẹ̀. Kó má jẹ́ pé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ against Mohbad, tí bó jẹ́ pé Mohbad torí pé ó ti wà trusting, tí ò mọ eléyìí tó jọ rẹ̀, tí ò mọ eléyìí tó jọ̀tá. This has nothing to do with Zlatan career. Di gbogbo they want to bring his career down, they want to bring. Òun ni mò ń sọ pé ṣebí the same career yìí náà là ń try àti jà fún. Who is going to, ṣé àwọn Sam Larry ló fẹ́ bring the career Zlatan down? Kò possible. Àwọn gan tó yẹ pé àwọn gan ti wà down. Nobody is bringing his career down. But why is he hiding? Is it the truth or the lie? Which one are you hiding? We have to know. Ṣé wọ́n na Mohbad ni? If you come out and tell us that, okay, wọ́n na Mohbad, automatically, we will now bounce back on the Sam Larry and Naira Marley. But now it's looking as if any pé the Sam Larry and Naira Marley, they have something on you. That is why you don't even want to speak. So we don't even know where Zlatan is. Are you for Mohbad or are you for Sam Larry and Naira Marley? Ọ̀rẹ́ mo sọ pé Zlatan is like a snitch. Kó jẹ́ pé Mohbad find out late ni. Mohbad gan lè má find out kó tó kú wípé snitch ni bọ̀bọ́ yẹn. I'm not covering anybody. I'm not saying anything. But ẹbí tá bá jókòó tá a gbé yẹ̀wò, what is he hiding? Go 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 go, because ọ̀rọ̀ yìí ti di yam pepper scatter scatter. What are you hiding? Where did you belong? What happened? Okay, tell us what happened. Is it that one of the two? Nǹkan tí mò ń sọ, is it that kó jẹ́ pé àwọn Marlians wọ́n ń parọ́ pé àwọn ò na Mohbad, àbí kán sọ pé, àbí kó jẹ́ pé wọ́n na Mohbad tí wọ́n ń cover fún wọn ni? Ìkànnù méjèèjì ni. Is it that kó jẹ́ pé wọ́n ò na Mohbad ńjọ́ yẹn, àbí kó jẹ́ pé wọ́n na Mohbad tí wọ́n ń cover fún wọn? Ìkànnù méjèèjì náà ni. Bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ló máa le. Torí tẹ bá gbọ́ nínú voice call tí Sam Larry tó record yẹn, Zlatan tún sọ ń bẹ̀ wípé wọ́n manipulate, pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. So nǹkan tí mò ń sọ ni pé ṣé wọ́n ti ń threaten Zlatan sálẹ̀ ni àwọn Marlian pé kò gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀? Àti pé if you look at it very well, Okay, tí Zlatan ò bá tiẹ̀ fẹ́ wá sọ̀rọ̀, a lot of people wà ń bẹ̀ yẹn. Mohbad was there, ká sọ pé Mohbad ti kú. Àwọn àgbàlagbà méjì tó ń ti wheelbarrow yẹn, wheelchair yẹn wà ń bẹ̀. Èèyàn tó ń record wà ń bẹ̀. Àwọn crew náà máa wà ń bẹ̀. Everybody saw that. Why is everybody keeping quiet? Ṣé wọ́n ti lọ? Ṣe ti understand? Gbogbo àwọn people yẹn ló yẹ kán ti fetch síta. Kì í ṣe Zlatan gan nìkan. Kí ló ṣẹlẹ̀? You are all there. Ṣé wọ́n na Mohbad níjọ́ yẹn? Ṣé wọ́n escape ni? Because lẹ́yìn ọjọ́ yẹn, we saw the, ká tẹ̀ sọ pé fídíò tá a rí, we cannot verify pé fídíò yìí o, wípé torí pé ó ti wọ the same singlet, pé on the same day náà ni. Ṣe ti understand it? We cannot verify pé it's the same day, ìyẹn ọ̀tọ̀. But the next day ló lọ file petition for Sam Larry tó sọ pé àwọn sì lọ jàmàlà, kò sí nǹkan tó ṣẹlẹ̀. The next day ni Mohbad lọ file petition against the Marlians wípé wọ́n bà equipment tó ń jẹ́, wọ́n náà wọ́n bully, and Zlatan is his witness. So what are we protecting Zlatan for? What are we protecting him for? Are we protecting him from telling us the truth? Ṣebí the truth yẹn náà la fẹ́. We want to use the truth to nail the Marlians. Mohbad dẹ̀ ti fún wa ní clue pé àwọn people ẹ̀ wọ́n náà wọ́n ṣe òun léṣe, wọ́n bà equipment ń jẹ́, and Zlatan was there. What is now Zlatan protecting? Because nǹkan tí ò yé mi yẹn. Ṣé kinní yẹn ṣẹlẹ̀? Because I don't think Mohbad will lie on the petition. Tó bá jẹ́ pé bí Sam Larry ti sọ pé àwọn lọ jàmàlà, àwọn lọ jayé, àwọn ò bára wọn jà, kò ṣẹlẹ̀, Mohbad lọ lé ní ẹni sùúrù. Ṣé Mohbad máa lọ kọ petition ní the next day? Ṣé Mohbad máa lọ kọ petition ní the next day pé ẹ ná òun, ẹ bà equipment òun jẹ́? Zlatan was there. Ṣebí nǹkan tá a fẹ́ gbọ́ ni Mohbad ti kọ sínú petition. So Zlatan tó sọ pé ó wà ń bẹ̀, kí ló dé tóun náà ò dẹ̀ sọ fún wa pé lóòótọ́ ni o, ẹnu ọmọdé yìí, ẹ bà gbogbo equipment ẹ̀ jẹ́? If you look at it very well, tó ń mọ̀ sọ pé tá a bá gbé sí left, a máa rò pé Sam Larry kò lè wà bold enough láti wá parọ́ ní life pé òun ò na Mohbad. Tá a bá gbé sí right, Mohbad competition against Sam Larry the same next day pé wọ́n bá ẹ̀, ó dẹ̀ tó fi orúkọ Zlatan sí. So what are we protecting Zlatan from? Nǹkan tí ò yé mi nìyẹn. What is Zlatan afraid of? Is it the Sam Larrys? Nǹkan tí mò ń wò pé ó lè jẹ́ possible kíní tó ṣẹlẹ̀ ni, because gbogbo wa la fẹ́ nail àwọn Sam Larry àti Naira Marley. Yes, we can use Zlatan to nail them. Why are we protecting him again? Why are we hiding him from telling the truth? Mohbad will just sit down in one place pé what are these people fighting for? Àwọn tó sọ pé àwọn wá justice for Mohbad, òun máa máa wò ó pé kí là ń jà fún? Because right now it's not making any sense anymore. Èèyàn tó yẹ kó clear gbogbo kìíní kan fi nail àwọn people wọ̀nyí, èèyàn yẹn sọ pé òun ò sọ̀rọ̀, àwa náà dẹ̀ ń protect èèyàn yẹn. Èèyàn yẹn ló lè tú gbogbo ẹ̀ síta tá a fi máa mọ̀ pé okay o, àti ń gba justice díẹ̀díẹ̀. Now we are protecting the person. We are saying we are protecting the, what are we protecting in Zlatan? Let's be frank. The Zlatan that is a witness for Mohbad tó ti kú, what are we protecting him for? I want to know that. Tá bá ti dey get the answer yẹn. We are protecting somebody that can help us nail the Marlian. We are protecting him from talking. Is that even making sense? Let's sit down and think about it. This is not about VDM. This is about the same junction láti máa ń bára wa every time because we don't have a unified say. The same junction. Eléyìí sìn àti jàjàjà àti ṣe VDM, VDM máa yọ wọ́n sìn very soon, gbogbo ẹ̀ tó máa die down. Àtúnṣọ pé ẹ àárín nǹkan kan. This is the time for us to rí nǹkan for the first time in this case. Tó tẹ̀ yẹ pé ká tẹ̀ má sọ ọ̀rọ̀ ikú tó pa Mohbad, but àwọn tó fìyà jẹ Mohbad yẹn, kó tẹ̀ yẹ pé this is the time tá máa nail wọn, ó yẹ ká nail wọn. Tó bá sọ pé omi ló máa ṣẹja jiná fún Mohbad, Mohbad máa sọ pé irọ́ ni. Kí Mohbad tó lè trust Zlatan to that point tó jẹ́ pé ó máa forúkọ ẹ̀ sínú petition as a witness, á jẹ́ pé ó ti mọ̀ pé okay, in case of anything o, Zlatan is going to talk and is going to defend him. Òun ní báyìí wọ́n ní kó má gbére tiẹ̀ sínú anybody. Zlatan náà sọ pé yẹn òun ò fẹ́ bà career òun jẹ́. How does this have to do with your career? We don't even know what is protecting. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. We don't know what is protecting. Because clearly he's not fighting for justice for Mohbad. Clearly, he's not. Clearly, he was friends with the enemy of Mohbad. Clearly. Ẹ rí Sam Larry gan nínú fídíò yẹn ni, nínú interview tí VDM mo ṣe yẹn.
Ìgbà tí VDM sọ pé, "Ah, you cannot even threaten Zlatan," ó ní ẹ àwọn wo? Which people? Which people? Wípé you cannot even do Zlatan anything. Ó ní ẹ which people? That means they already have something on Zlatan that is keeping him quiet. That means they have something on Zlatan that is keeping him quiet. You don't think or kẹ́ wo ọ̀rọ̀ bẹ́yẹn ni. I don't think Zlatan is ever going to talk because he's so afraid of the Malians. Or maybe they've already instructed him not to talk. I think that is it. Okay, leave Zlatan. What about the other people that are there? By now, ṣebí gbogbo nǹkan là ń gbé jáde, gbogbo fídíò là ń upload. All these people, their faces were there. Somebody should have come out. That means they have something on them as well. Wọ́n ti lè gbé price lórí Zlatan pé tó bá sọ̀rọ̀, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Nǹkan tí Sam Larry fi máa nígboyà láti máa sọ pé nǹkan báyìí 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 báyìí. Call tó pe Zlatan yẹn gan, wọ́n á ti sọ̀rọ̀ because before kan tó pe Zlatan wọlé sínú call yẹn. Because Zlatan is being used by the Sam Larry and Naira Marley to clear their name. Ṣe ti rí pé ibi tá a ṣe ń lọ lórí J4M yìí, ọ̀nà wa sì jìn. Àwọn tí Aunty Bukky, wọ́n ní nǹkan tí VDM ṣe ó dáa, kíní kan kíní kan, they should leave Zlatan, they should leave Naira Marley and Sam Larry. They should not leave them because Mohbad gan ò fi wọ́n lẹ̀ nínú petition. They should leave them, they should ṣe kíní kan, they should focus on Wunmi. Ẹ̀yin ń jà pé kán focus on Wunmi, àwọn Wunmi ń jà pé kán focus on Naira Marley. We have to have a unified say so that we know. Wọ́n ní tí igi méjì bá ló wó lura, tòkè ẹ̀ la máa kọ́kọ́ yọ. Let's start from the petition. Let's forget the fact that we don't like VDM. Let's start from the petition. Let's start from there. Mohbad ti fún wa ní hint. Let's follow the hint. For every name tó wà lórí petition yẹn ló yẹ ká question. We should not cover anybody. We should not say we are protecting anybody, we are protecting career of anybody. Ọmọdé ikú, ó kú, àìmọye èèyàn. People are not talking. People that are supposed to talk and protect him, they are not talking. They are all keeping quiet. This is not the time. This is not the time. I mean, it's too long. It's too long. Ó ti pẹ́ jù. This one fighting this one does not bring anything. At the end of the day, Baba Mohbad tó sọ pé the Sam Larry wọn ò ṣe anything. Nísìnyí, òun gan ṣe wàá rí pé okay, òun fẹ́ file kínní and it's too late. Wọ́n ti clear wọn, wọ́n ti clear wọn. Wọ́n ti clear wọn, wọ́n ti clear wọn. Why is it that people that are trying to do the good thing, that is the people we are trying to attack? The best thing for justice for Mohbad. Tẹ́ bá wo kíní ìdára, wọ́n ní mò ń sọ fún yín pé it's not about clearing the Marlians. It's about Zlatan telling us what happened. We will take anything he say at this point. But him not talking, ó léwu burúkú. Because kò síbi tí a máa já sí from there. The Marlians, this is the last straw láti lane the Marlians. Gbogbo kíní táwọn kan lórí social media, ah, don't ṣe kíní, we are èmi gan kọ́, ah, nígbà fún VDM. I was there writing, keep bad warrior. I was there typing, but no, you cannot clear these people. But when you sit down and think about it again, at the end of the day, àwa tá a jà yẹn, àwa la jẹ́ kán release àwọn Naira Marley àti Sam Larry. This is the last time or the last thing that we have against them. And here we are fighting. Technically, we are fighting for the Marlians. Share money. Technically, we are fighting for the Marlians. Àwa tá a jà yẹn, tá à ń sọ̀rọ̀ yẹn, àwa fún ara wa la, at the end of the day, a ti clear àwọn Marlians. Àwa la jẹ́ kán release àwọn Marlians. Àwa la jẹ́ kán release àwọn Marlians. Àwa tá à ń jà yìí, àwa la clear àwọn Marlians. Ṣé ẹ mọ̀ ní pé a ti fi ọwọ́ ara wa release àwọn Marlians? We don't use our own self release the Marlians by protecting. Zlatan is the last straw tá a fi lè nail, torí kò sí evidence. But the only evidence we have is the petition that Mohbad wrote. Petition tí Mohbad kọ ní evidence ẹyọ kan tá a ní. Petition tó kọ. And number two, Zlatan tó tún dárúkọ ẹ̀ ní another evidence tá a ní against the Marlians. Yàtọ̀ sí nǹkan méjì yẹn, a ní nǹkan kan against the Marlians. Ó ti tán, ó ti tán. They will just walk free.
And we are letting them walk free níbi tá a ti ń bára wa jà. Ṣé ẹ mọ̀ ni? Bàbá Mohbad tó ṣe competition, kí náà ṣe? Wọ́n nullify wèrè ìdànù ni. Kò sí nǹkan kan eléyìí tá a ní sílẹ̀ yẹn. If we don't take a step and everybody unify and just come together and fight for that petition, the Malian gbogbo pé wọ́n extradite wọn wọlé, now they are free man. Oh yeah, we are back where we started. We are back where we started again, back to zero. Kò sí wàhálà. Ṣé ti understand it? Àbí kí la máa sọ? We are back to zero now. There's no more problem. This is us. This is it. This is everything. Ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ feel ní comment section. Ṣe ti gbọ́? Let me know how you feel about this video. Kò ní kẹ́ drag anybody, but mo fẹ́ ká jókòó, ká fi ọpọlọ ká fi gbé kinní yẹ̀ wò, kẹ́dẹ̀ type so that other people can understand and benefit from this our video. Kò jẹ́ bó ṣe jẹ́. Have a wonderful day, guys. God bless you.